أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. Ọpẹ́ ni fún Ọlọ́run, àtọrọ àlékún kí Ọlọ́run àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallam. Lórí àyà tí à ń bá lọ, súrà tí à ń bá lọ, Surah Taghabun, Quran 46 náà ni a sì ń bá lọ, tí Ọlọ́run bá lè gbẹ́lá ń sọ pé alam ya'tikum naba'u alladhina kafaru min qablikum fadhaqu wabala amrihim walahum adhabun alim. Ọlọ́run sọ fún àwọn ọ̀ṣẹbọ, àwọn ọ̀tá Ọlọ́run pé alam ya'tikum naba'u alladhina kafaru, ṣé àti mú ìrò wá bá yín nípa àwọn tí wọ́n ti ṣàìmoore lọ síwájú kó tó dìgbà kẹ́yìn gan tó dé ni, kó tó di pẹ́yìn gan dé, àwọn tó ti lògbà lọ síwájú tiyín. A jẹ́ pé kò sí bí èèyàn ṣe ya ìyàkuyà tó lónìí, kò sí bí èèyàn ṣe ya aláìmoore tó, kò sí bí èèyàn ṣe ya ọ̀tá Ọlọ́run tó, kò sí bí èèyàn ṣe ya òbílẹ̀ jẹ́ tó. Àwọn kan ti balẹ̀ jẹ́ kọjá tiẹ̀, wọ́n ti balẹ̀ jẹ́ síwájú tiẹ̀, àmọ́ lónìí wọ́n jẹ́ nǹkan kan mọ́ o, wọ́n ti wà nínú yẹ̀pẹ̀. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n ya èmi lẹ́nu ni àwọn ọ̀rọ̀ tá a gbọ́ ẹnu bàbá wa pé àádìtàn, àádìtàn, àṣé kéèyàn ó dìtàn. Wọ́n máa ń sọ̀rọ̀ yìí dáadáa ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Àmọ́ nínú òròrí tí nínú òròrí tèmi tí mo gbọ́ yìí dáadáa náà ni pé tí wọ́n bá sọ pé èèyàn dìtàn, kò tí ì pẹ́ pọ̀ téèyàn kú ni o, àbí kéèyàn bọ́ sí kan náà pẹ̀ nínú kàtígórì mẹ́rin. Alákọ̀ọ́kọ́ nínú kọ́nítọ̀hún jẹ́ ẹni Ọlọ́run tààrà, bóyá bí àwọn ànábì Ọlọ́run tí Ọlọ́run sọ̀rọ̀ wọn ní Quran àti àwọn ọgbà ànábì Ọlọ́run náà sọ, àbí kí àbáwọn sọ̀hábà, àbáwọn tí wọ́n ń ṣe dáadáa dáadáa nínú kó jẹ́ kan nínú wọn, àbí kéèyàn jẹ́ ọ̀tá Ọlọ́run tó yanjú, Ọlọ́run jọ kó láwa ń bẹ́ o, bíi Fìràwọ̀n, bíi Dunuwas, bíi Namrud àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, jẹ́ pọ́ta Ọlọ́run tààràtàrà ni. Òun náà orúkọ tí wọ́n náà máa ṣẹ́kù gbére. Ẹlẹ́ẹ̀kẹta ó ní wípé bóyá èèyàn jẹ́ ẹni tó jẹ́ kórúkọ ẹ̀ wà lákọọ́lẹ̀, àwọn tó sọ̀rọ̀ wọn ní Quran àbí wọ́n kọ tí wọ́n kọ àwọn ìwé kalẹ̀ tẹ́kọ̀ àwọn èèyàn fi ń rántí wọn pé lágbájá ló kọ̀wé. Ìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Ìran ẹlẹ́ẹ̀kẹrin pẹ̀lẹ́ tó yẹ kó ṣẹ̀kú tí ì pẹ́. Àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ àti ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ lè sọ̀tàn bàbá yín. Wọ́n gbogbo wa lè sọ̀tàn bàbá wa, a lè tàn bàbá tó bí bàbá wa, kódà ló lè sọ̀tàn bàbá tiẹ̀ kẹta, bọ̀ ẹni tó lè sọ̀tàn bàbá ẹ̀ kẹrin ó wọ́n. Mí ní kò sí o, àmọ́ wọ́n. Tó bá wá lè sọ kẹrin, kò lè sọ bàbá karùn-ún. Àwọn yìí náà sì lò gbà rí, àwọn náà ṣayé rí bígbà tí wọ́n ní lọ mọ́. Àwọn náà lo ìgbà rí bígbà tí gbà ò ní rí kan ẹlòmíì mọ́. 100 ọdún lọ, àwọn òsì ń bẹ, 100 ọdún là ń lò lọ́wọ́ kan là bá wọn lò lọ́wọ́ yìí. 100 ọdún mi ń bọ̀ tá a tún ní sí ń bẹ̀ mọ́, a sì ń bẹ̀ mọ́. 100 ọdún mi ó tẹ̀lé, 100 ọdún mi ó tẹ̀lé, ọgọ́rùn-ún ọgọ́rùn-ún ọgọ́rùn-ún, ibo la fẹ́ wà? Ọmọ wo ló fẹ́ rántí pa àlọ́ ayé rí mọ́? Ajá pé kò sí bí yẹn ṣe jà ìyàkuyà tó, kò sí bí yẹn ṣe yọ̀tá Ọlọ́run tó, yóò rí àwọn kan tí wọ́n ti, àwọn kan ti lò gbà lọ síwájú tiẹ̀, tó jẹ́ pé tí wọ́n gan ó tún le ju tiẹ̀ lọ, tí wọ́n ó tún burú ju tiẹ̀ lọ. Ohun tá a bá gbáyé ṣe, ká ṣe pẹ̀lẹ́ o. Tá a bá gbáyé ṣe, ká ṣe sùúrù o. Ká tẹ̀ ẹ́, à ń tẹ̀ ẹ́ lónìí, wọ́n ó tẹ̀ wá mọ́ ilẹ̀ òun lọ́la o. Gbogbo ibi tá à ń tẹ̀ lónìí, tá à ń kọ́lé sí, tá à ń ralẹ̀ sí, tá à ń ṣe gbá sí, wọ́n ti bu àwọn kan mọ́lẹ̀, wọ́n ti parẹ́ mọ́bẹ̀ táwọn tẹ́gun wọn, àrí wọn mọ́ o. Àwọn tí wọ́n lo ayé nígbà tẹ́nìkan ò sí mọ́ nígbà náà, wọ́n ń kó mọ́tò, wọ́n ń kó nǹkan kan. Kódà katakata tí ń ti tẹ́ express lórí ẹlòmíì jẹ́ pé tírélà nǹkan kan ti gorí ẹ̀ kọjá, ó náà sì lo ayé. Tó bá ń bọ̀ lánàá, ẹṣin ńláńlá ni wọ́n kó tẹ̀lé nígbà tí ò sẹ́lòmíì lẹ́yìn wọn. Wọ́n lo ayé nígbà tẹ́nìkan ò ní lò mọ́, àmọ́ lónìí wọ́n sì nù ní wọ́n sì mọ́, wọ́n ti wà lábẹ́ ìyẹ̀pẹ̀. Ọlọ́run bá wọn kẹfà àwọn káfíìrì pé ẹ̀yin ọ̀sẹ̀ bọ, ẹ̀yin aláìgbọrọ̀, sáà sọ fún yín bá àti múrò wá bá yín pé àwọn kan ti lò gbà lọ síwájú yín ni. Fàdáàkù wàbálà amrihim walahum adhabun alim. Ọlọ́ni àwọn yìí wọ́n ti wá sílé ayé tó tí wọ́n ti kódà wọ́n fi ipò ọlá, ipò agbára, wọ́n fi yàn àwọn aláìní jẹ, àwọn tí wọ́n jù lọ. Wọ́n gbẹ́rù gbórí sọ́lọ́run gangan pé kí Ọlọ́run gangan fẹ́ ṣe. Ọlọ́run láwọn yìí á padà mú àdánwò wá bá wọn, á padà gbé apín ìyà wọn kàn wọ́n, ìyà òbílẹ̀ ìbalẹ̀jẹ́ tí wọ́n ṣe apín kàn wọ́n, walahum adhabun alim. Ìyà ẹlẹ́tẹ̀ ilé rẹ̀ ó sì padà jẹ́ tiwọn. Kódà nílùú ní Nàìjíríà tiwa ìgàn, sáàrà àwọn tí wọ́n ti lo ayé lọ lánàá bígbà tí ò sẹ́ni tó gbọ́n tó wọn ni. Sáàrà àwọn tí wọ́n ti lóko bígbà tẹ́nìkan ò ní lóko mọ́. Àwọn ni wọ́n yọ̀yàn kó mi, àwọn ni wọ́n fìyàn sí.
Gbogbo agbára jẹ́ tiwọn lónìí, wọn sí bẹ́ẹ̀ mọ́, wọ́n parẹ́, wọ́n parẹ́ àtàwọn àtàgbára wọn. Ó wà nínú wọn tí ò kú, Ọlọ́run ò tí ì pa wọ́n dùn ní, àmọ́ Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn. Wàlláhì wà lára àwọn tí wọ́n lo agbára lánàá nílùú táwa yìí náà, wọ́n kú, Ọlọ́run gba agbára lọ́wọ́ wọn. Wọ́n lè máa fẹnu ṣe gbàgbára, àwọn gan tọrọ kú fúnra wọn lábẹ́nu pé tọ́ kó wá pa wọn sí ò dáa. Ọlọ́run ò sì pa wọn, kò sì gbà láfíà lọ́wọ́ wọn, kò pa wọn, kò sì fún wọn lálàáfíà. Wọ́n wà bẹ́ẹ̀ pé gbogbo alágbára, ẹ ṣe pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́ o. Àti pé ètò tóbi jù ó ní ká rọra wa fún Ọlọ́run ọba tó ní wá. Ó ní ọba tí agbára ẹ̀ ju gbogbo tó ń jágbára lọ. Ká rọra wa fún Ọlọ́run, fún Ọlọ́run ọba lágbára. Ọlọ́run wa sọ pé dhalika bi annahu kanat ta'tihim rusuluhum. Àwọn tí Ọlọ́run wa ń sọ yìí, Ọlọ́run sọ pé àwọn pé Ọlọ́run rán òjíṣẹ́ sí wọn, Ọlọ́run rán òjíṣẹ́ sí wọn pé kọ́nà bí wàá bá wọn, kó wá bá wọn sọ̀rọ̀ bil bayyinat, pẹ̀lú àìmọye àwọn àmì lànàbì mú wá bá wọn. Faqalu abasharun yahdunana. Ṣé èèyàn bíi tiwa náà ní wọn á sọ fún wa pé ń tàn sí òdà, èèyàn bíi tiwa nínà, kí ló wà lára ètò special? Kí ló bá sọ? Òun kọ́ ló ń sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ gangan ní pàtàkì. Pẹ̀lú àwọn àmì Ọlọ́run, àwọn àmì Ọlọ́run, àmì Ọlọ́run tó ń wá tánàbí mú wá gan pàtàkì. Sallallahu alaihi wasallam. Ó mú àwọn àmì Ọlọ́run wá bá wọn káàkiri, àwọn pẹ̀lú ẹ̀wọ̀n gbọ́. Ẹmọye nǹkan Ọlọ́run ló mú wá fún ọgbà náà, pẹ̀lú ẹ̀ náà wọn gbà. Wọn pé ṣé èèyàn bíi tiwa ní wọn á tó wa? Bẹ́ẹ̀ náà làwọn, bẹ́ẹ̀ náà làwa náà láyé lónìí. Wọn dá wọn àfáàyàn ló ń darí ń tán wá náà fẹ́ jẹ, àbí ń tán fẹ́ jẹ náà wá wọn lẹ́ darí. Tó bá rówó sí wọn máa dákẹ́. Tó bá rówó, ó pọ́ sí kò rówó kó dákẹ́ lóòótọ́. O ìjẹ́ èèyàn ti ìjẹ́ èèyàn ló gbé òun. Ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ ìṣerọ́ o, ọ̀rọ̀ Ọlọ́run tó ń sọ ìṣerọ́ o. Ìjẹ́ èèyàn lè gbé, àmọ́ ọ̀rọ̀ Ọlọ́run ìṣerọ́. Kátẹ̀ láṣẹ Ọlọ́run ọ̀ranyàn ni, dandan ni. Àwọn tọ́nà wà nìkan sọ pé fàkàfàró wàtàwàláwò wàstagìnàlọ́ wallahu ganiyyun hamid. Ẹ̀rí nígbà àwọn káfìrí ńgbà náà wọ́n padà wọ́n ṣàìmọ̀rẹ́ sọ́lọ́run, wọ́n gbọ́n tánàbí sọ fún wọn sallallahu alaihi wasallam, wọ́n gbọ́n tó ń ṣe Ọlọ́run tó sọ fún wọn. So lẹ́yìn ìgbà tí wọ́n gbẹ́rù gbọ́n rí, wọ́n tún wọ́n kọ́yìn sí iṣẹ́ Ọlọ́run, wọ́n kọ́yìn sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run fàkàfàrú wàtàwàláwò wàstagìnàlọ́. Àmọ́ Ọlọ́run wá ń kọ́, Ọlọ́run rọrọ̀ ju kí wọ́n, Ọlọ́run rọrọ̀ ju ìjọsìn tí wọ́n tán lè fẹ́ ṣe gan lọ. Àsìn lọ́run o, àsìn Ọlọ́run o, Ọlọ́run ò ní bùkátà sí owó lọ́wọ́ wa, kò ní bùkátà sí aṣọ lọ́wọ́ wa. Inna Allaha huwa razzaqu dhul quwwatil matin. Ọba tó rọrọ̀, tó lágbára, tó gangan lọ́lọ́run. Tó awulẹ̀ sí o, àsìn o, kò dín ọlá ẹ̀kù, kò sí lékún. Àtẹ̀láṣẹ rẹ̀ o, àtẹ̀láṣẹ rẹ̀, kò dín ọlá ẹ̀kù, kò sí lékún. Àwa gangan ló pàtàkì fún nínú ayé wa. Àbí kódà látàyé bí láti máa rẹ́sàn, ẹni tó ṣe dáadáa, ṣe dáadáa, ṣe dáadáa, ó ní òrí dáadáa lórílẹ̀ ayé. Ẹni tó sì ṣèbàjẹ́, ṣèbàjẹ́, ṣèbàjẹ́ náà, kódà kó wà nípò pọ́wọ́ ò lè bá a lónìí, ọba tó lẹ̀san kọ́ ò ní fi wọ́n lẹ̀. Inna Allaha huwal ganiyyul hamid. Ọba tó rọrọ̀, ọba tó pẹ́tọ́ sí, òní ọba Ọlọ́run. Kọ́lọ́njọ kó sì wá lẹ́ni dáadáa, kó sì wá lẹ́ni rere, kó jẹ́ kọ́kàn wa ó balẹ̀, kó jẹ́ kí inú wa ó dùn, kó sì wá lẹ́ni tí ó lè tẹ̀lé àṣẹ Ọlọ́run ní ti pínpín pé ìwọ̀nba tá a bá lò láyé, 100 ọdún ni o, kò tó 100 ni o, ó lé lọ́gọ́rùn ni o, kọ́lọ́n jẹ́ àfàlàfíà lò, ká sì rí dáadáa, ká fi tẹ̀lé tọlọ́run, ká fi lò, kọ́lọ́n ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin,